Dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo fi ìyọ́nú Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ ní gbọ́mọ sí nǹkan tó ń dùn mọ́ yín nínú kò ní sọnù ní ọwọ́ yín. Ẹ bá mi share show yìí, nítorí pé tó bá ní pé kò kàn ẹ́, ó lè kan ẹni tó máa kàn tó fi máa kàn ẹ́. Tó bá jẹ́ pé iṣẹ́ tí mò ń ṣe gangan ni mo mọ̀ pé àwọn èèyàn máa share bọ́, eléyìí ó wà very important. Ẹ bá mi share ẹ̀. Ẹ̀yin aráyé gbọ́, ìdájọ́ kù sí dẹ̀dẹ̀, ẹ jẹ́ ká san lọ́rùn káyé tó lọ. Ẹ bá jẹ́ ká kọ́lé ilé ayọ̀ sí òkè, ká má bá kábàámọ̀ nígbẹ̀yìn o. Olùṣe wáyẹ, jọ̀wọ́ wá ṣe wáyẹ fọ́run. Olùṣe wáyẹ, jọ̀wọ́ wá ṣe wáyẹ fọ́run. Ká lè gbọ́ ohùn wípé o ṣeun, o ṣe o, ká lè yìn ọ́ lókè o bàbá. Ẹ̀kọ́ táyé bá bọ́, táyé bá bọ́ o, kò tún sí àtúnṣe mọ́ o. Ẹ bá jẹ́ ká sọ Ọlọ́run káyé tó lọ. Ah! Olùṣe wáyẹ, jọ̀wọ́ wá ṣe mí yẹ fọ́run. Olùṣe wáyẹ, jọ̀wọ́ wá ṣe mí yẹ fọ́run. Ká lè gbọ́ ohùn wípé o ṣeun, o ṣe o, ká lè yìn ọ́ lókè o bàbá. Ha! Ayé ń lọ, à ń tọ̀. John, Jude, Chose, gbogbo yín, David, ẹ lọ ṣe meeting níjọ́ Sunday. Ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ̀yin fake pastor, ẹ̀yin oníjẹ̀gẹ̀. Ẹ wá ń ṣe meeting lórí ọ̀rọ̀ mi. Inú meeting tẹ́ ṣe, Bọ́lá wà ń bẹ̀, Ìyábọ̀ wà ń bẹ̀, Rónkẹ́ wà ń bẹ̀. Ọ̀rọ̀ mi wà lára nǹkan tẹ́ sọ wípé wọ́n ti ń dárúkọ ẹ̀yin pastor lórí Facebook. Ṣé mọ̀ pé group yín bẹ́ẹ̀ ṣe ń lọ sí àwọn church ní Èkìtì, ẹni church kan lójú òre, ẹni church kan ní Tìrẹ, ẹni Lágbára, ẹni Ṣàngó, gbogbo ẹ̀ lẹ́rún àwọn òjíṣẹ́ ṣetán yín lọ tẹ́ lọ ń ṣe fake miracle. Kò sílùú tí ẹ̀ kí ń dé, so kò ń ṣe pé bóyá Èkó nìkan. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rìn tí mi ò mú yín. Kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà tí ọ̀rọ̀ yín ò kì í dọ́wọ́ mi. Kó o bá lè mọ̀, jẹ́ kí n dárúkọ ìkan nínú àwọn ẹni church ní Tìrẹ tẹ́ ń ṣe tí ń ṣe miracle. Ìkan nínú àwọn churches tẹ́ máa ń lò, ó ní Grace nínú, ó ní international nínú. Kó bá lè mọ̀ pé mo wò ó, gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ̀ rí ibi tẹ́ fi ń pamọ́ sí. Ẹ̀yin èèyàn, tẹ́ bá mọ nǹkan tí àwọn people yìí ń ṣe, ẹ jẹ́ kí n tún play voice note kan fún yín, torí ẹnìkan ìkan nínú yín tẹ́ rán ìránṣẹ́ yín tẹ́ rán lọ sórí YouTube tẹ́ ní ó sọ pé èmi ni mo fabricate voice note. Àwọn orúkọ tí mo dá ẹ bọ́, ẹ wá sọ fún mi pé kò sí nínú meeting tẹ́ ṣe níjọ́ Sunday. Bọ́lá, Ìyábọ̀, Rónkẹ́, Jude, John, David, Jews, gbogbo yín lẹ wà nínú meeting yẹn ní ọjọ́ Sunday. Ọ̀rọ̀ mi dẹ̀ wà nínú nǹkan tẹ́ ẹ sọ. Àwọn churches tẹ́ máa ń lò, wọ́n wà lẹ́kìtì, wọ́n wà lóńdó, wọ́n wà lójú òre, wọ́n wà nìbàdàn, wọ́n wà káàkiri tẹ́ ẹ rán àwọn ìránṣẹ́ wèrè yín lọ síbẹ̀. Now, ẹ tún gbọ́ voice note eléyìí nínú àwọn miracle yín.
Good evening, madam. How is your family? How is everybody? I will come dey go Sango for Wisdom side now. I don send your name and your picture to the man. In case if you ask your name na Grace David. In case if you reach there, they will call you say woman wey dey bar, her name na Grace David, make him come outside. You go come outside. You go tell them say, you go say person wey dey bar, make him come outside. You go come outside. Act like say na you be the person wey dey bar, your name na Grace David. You hear? Abeg dey go now, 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 now.
Ẹ jẹ́ sọ báwọn people yìí ṣe máa ń ṣe nǹkan fún yín. Wọ́n máa ṣe rírọ àwọn eléyìí, nǹkan tẹ́ ẹ̀ fi kí ń gbọ́ ohùn ẹ̀yìn ẹlòmíì pé wọ́n máa ń send kíní yẹn síta fún àwọn tó ń bá fẹ́ lò ní. Ní tó máa ṣe ni pé wọ́n máa ya picture àti aṣọ àti bàtà tó nítọ̀hún fẹ́ lò. Irú máà tó lóun rí bàtà oní star yẹn, wọ́n á ti ya picture yẹn, wọ́n á ti send ẹ̀ sáwọn pastor yẹn, bó ṣe máa múra and everything, gbogbo ẹ̀ náà communicate. Wọ́n á ti ya picture ẹni tó ń bọ̀, orúkọ tó máa jẹ́, kò ní jórúkọ ẹ̀ gangan. Wọ́n lè fún ní Ridwan, kó fún ní Mary, kó fún ní Yínká. Wọ́n á ti ya picture ẹ̀, wọ́n á ti ya gbogbo ẹ̀, wọ́n wá send ẹ̀ sí pásítọ̀ yẹn. Gbogbo nǹkan tó máa wọ̀ tí pásítọ̀ yẹn máa fi ṣàpèjúwe irú tó pe star yẹn, wọ́n ti ya picture bàtà oní star fún ẹni tí wọ́n ti yà á.
Bàtà oní style yẹn, wọ́n ti yà, wọ́n ti send ẹ̀ sí pastor. Pastor ti rí lọ́wọ́, ó ti mọ nǹkan tó ń expect. Tó bá wá wọlé, time tó ti wọnú church yẹn, wọ́n ti fún ní signal pé ẹni tó máa ṣiṣẹ́ yẹn ti dé. Ẹ kàn máa gbọ́ bàtà oní style, picture yẹn ti wà lọ́wọ́ pastor. Bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n á ti yà. So ṣe rí voice note, ẹ lè gbóhùn mi. Àwọn ohun àwọn tó ń lò wà lọ́wọ́ mi. Àwọn ohun àwọn tó ń lò ó wà lọ́wọ́ mi. Picture kan wà lọ́wọ́ mi tó ṣe níjọ́ Sunday yìí. Màá gbé picture yẹn sórí orí platform. Ẹ rí lady yẹn tó ṣubú bẹ́ẹ̀ ni pé anointing follow. Ara iṣẹ́ tó ń ṣe ni. Lady yẹn, ara set wọn ló wà. Màá gbé picture yẹn síta. Orúkọ lady yẹn kọ́ ló jẹ́. Màá gbórúkọ lady yẹn gangan síta níbi tí mo ṣe investigation yẹn dé. Wọ́n ṣe meeting níjọ́ Sunday lórí mi. Wọ́n lọ ṣe meeting yẹn ní Kọ̀tún, níbi ọ̀nà ghetto àbí nǹkan náà. Lọ ṣe ní Kọ̀tún. Wọ́n ṣe lórí mi pé ọkọ̀ tí ń sọ̀rọ̀ wọn lórí Facebook. Wọ́n sá káàkiri ní orí mi. Ó wà very unfortunate pé bí mo ṣe ń là yín lójú, àwọn wèrè míì sì máa larí mọ́. Nǹkan tó máa ṣe nìyẹn. Wọ́n send picture yẹn sí pastor. Tẹ́ bá ti wá wọlé, wọ́n bẹ́ ṣe máa ṣe, bó ṣe ní jáde, bó ṣe máa sá jáde nínú èrò, gbogbo ẹ̀ náà máa ń educate wọn, náà máa ń train wọn lé lórí. Ó ṣe ní láàánú ni wípé mo sorry láti sọ nǹkan tí mo fẹ́ sọ yìí, with due respect fún àwọn bàbá mi nínú Olúwa àbáwọn ìyá mi nínú Olúwa. Séráfù nìkan àti Sẹ̀lẹ́ ló fẹ́ gbádùn ju àwọn Pentecost nonsense lọ. Kò tún wá ń ṣe gbogbo Séráfù o. Ìdí tí mo fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Tá bá ti mú ayọ̀ ní o kúrò nínú Séráfù, ayọ̀ ní o àti Sẹ̀lẹ́, ó lè má jẹ́ gbogbo Sẹ̀lẹ́, bọ̀ Sẹ̀lẹ́ ò ní. But nǹkan tí mo fi mú Sẹ̀lẹ́ ni wípé tí ẹ bá fi ẹjọ́ Sẹ̀lẹ́ sùn pé ẹ rí ọmọ Sẹ̀lẹ́ kan àbí wòlíì Sẹ̀lẹ́ kan tó ṣe bálabàla, tẹ́ ẹ bá ti gbé síta, ẹsẹ̀kẹsẹ̀ làwọn àgbààgbà Sẹ̀lẹ́ máa dìde. Ẹ ní rírú ẹ̀ kó ṣẹlẹ̀ mọ́. Wọ́n máa dìde ẹsẹ̀kẹsẹ̀ náà, ẹsẹ̀kẹsẹ̀ ní wọn ò ní jẹ́ kó balẹ̀. Discipline wà, àfi kán má gbọ́. Ìyẹn wàá mí pa àwọn kò kí ń ṣe lábẹ́lẹ̀ o, bọ̀ tó bá gbé síta, tẹ́ bá ti report báyìí, wọ́n máa dìde ni. Ìyẹn number one. Number two, ìjọ wo lè rí àwọn ayọ̀ ní o? Ṣe mọ̀ pé style wọn yàtọ̀, aṣọ wọn yàtọ̀, nǹkan ìmúra wọn yàtọ̀. Ìjọ wo lè rí wọn tó bọ́ síta? Ìgbà tí bàbá Káfákẹ́yẹ gan wà láyé, wọ́n máa ń ṣe morning service kan tó yẹ pé wọ́n máa ní ẹni tó interpret fún wọn, dẹ̀ máa ṣe ọ̀rọ̀ Bible. Ìjọ wo lẹ rí wòlíì ayọ̀ ní o àbí ọmọ ayọ̀ ní o kó bọ́ síta kó wá lóun sọ vision, òun gbowó lórí TikTok? Ìjọ wo lẹ ti rí? Àfi àwọn ìtànà, àwọn tó máa ń lo blue, tó ń lo white, tó ń lo red yẹn. Mò ń sọ eléyìí kí àwọn tó jẹ́ àgbààgbà yín kí wọ́n lè mọ bẹ́ẹ̀ ṣe máa tẹ̀rí ẹ̀ délẹ̀. Ẹ̀ ń tìyàn lójú ẹ̀ yàtọ̀ sáwọn pẹnti nonsense yìí, yàtọ̀ sí àwọn ayọ̀ ni o. Ẹ lè rí wọn kán ṣe bálabàla, wọn ò ní ṣe ni, nítorí pé ṣe rí ẹ̀sìn tó bá ti jẹ́ pé ìkọ̀kọ̀ náà ni doctrine wọn, ìkọ̀kọ̀ náà ni rule tó guide wọn, kò ní sí bálabàla. But ẹ bá rí àwọn Séráfù tó kù, orí orí Paul, ẹsẹ̀ ẹsẹ̀ kínní ni. So ìmí mò ń rí wọn lórí social media, wọ́n wá tọrọ owó, a máa ṣe elisa karabatura bàbàbàbà, gbogbo ẹ̀ náà wọ́n máa ṣe. Wọ́n wá ṣe oríṣiríṣi, wọ́n máa tọrọ owó. Nígbà tí wọ́n sì gbé àwọn ọmọ yìí kan ṣe lórí TikTok, tí mo wá lọ fi comment síbẹ̀ pé ìwọ rí òórí kùtù, ó fẹ́ pè mí pa, mi ò dá lóhùn ni. Ẹ lè ráyọ̀ ní kó ṣe gbogbo rubbish yẹn. Mo mọ̀ mọ̀ ń sọ ilé sọ àwọn tó já gbàgbàgbà nínú yín, ẹ lè lọ kọ́ọ̀pù wọn. Ẹ wọ àwọn àṣírí àwọn Pentecostal ló ti ń jáde yìí ń sìn. Àṣírí wọn ló ń jáde yìí. Wọ́n ń sáré káàkiri, wọ́n ń ṣe meeting lórí mi. Ẹ wá gbọ́, Jude, Jose, John, David, Joshua, mi ò bá ti yín wá, kò sí ìtó kàn mí pẹ̀lú yín. Nǹkan tí mo lè fi tẹ́lẹ̀ fi trigger mi ni pé ẹ lọ máa ṣe miracle yín nínú church yín. Ẹ sọ fáwọn ọ̀gá tẹ́lẹ̀. Mo ní àwọn orúkọ àwọn pastors yín lọ́wọ́ o. Church kan wà tó ní grace, tó ní international nú, ìkan wà tó ní wisdom nínú. So mo ní àwọn churches yín àtàwọn orúkọ pastors yín lọ́wọ́. Ẹ lọ máa ṣe miracle yín nínú church yín. Ẹ má gbé wá sórí social media, because àwọn tó wà vulnerable ló wà lórí social media. Tó gun tó gun dẹ́lẹ́ fi ń bá wọn sọ̀rọ̀. Ẹ má gbé miracle yín. Èèyàn kan wọ bàtà kan, ọmọ kan máa kú, wọ́n ti pín ẹran ara ẹ̀. Ẹ má gbé wá sí orí platform, orí social media, torí àṣírí yín wà lọ́wọ́ mi. Tí n bá bẹ̀rẹ̀ sí ní tú pẹ́rẹ́pẹ́rẹ́ èyí tí mo ti sọ yìí, Bọ́lá wà nínú meeting tẹ́ ṣe ń jọ Sunday, Ìyábọ̀ wà ń bẹ, Rónkẹ́ wà ń bẹ, ọ̀rọ̀ mi wà lára nǹkan tẹ́ sọ. Kódà níbi tí ìkànnù, níbi tí John ń bẹ̀bẹ̀ dé, ẹ jọ̀ọ́ o, ẹ má dárúkọ àwọn pásítọ̀ yẹn o, ó dà, ẹ má bẹ́ẹ̀ nìkan kan sọ o, lady yẹn ti ń sọ̀rọ̀ lórí Facebook o, ẹ kiri kan. Èmi ò bá ti yín wá torí ọ̀nà àti jẹ yín ni, àmọ́ ẹ má gbé wá sí orí Facebook. Ẹ lọ máa ṣe miracle yín nínú church yín. Kì í ṣe pé bí ayọ̀ ni tí òun wá sórí Facebook, àwọn náà ò ní tiwọn, ṣùgbọ́n wọn Ṣẹ́rí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ wọn, wọ́n fi sínú ilé wọn, ò dẹ̀ fi tí wọ́n kó bẹ́ẹ̀ lòmíì. Ẹ̀yin pastors míì, ẹ̀yin ọmọ church míì tẹ́ ń wọ kínní, tẹ́ ń wọ red, wọ blue, wá ṣe ẹ́ ní marako mẹ́ẹ̀mẹ́ẹ̀ mú àwọn akọ ẹ̀kọ́ wọ̀wọ̀. Irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa. Ẹ wá ń jẹun lórí Facebook, ẹ ń disgrace bàbá Mósè Orímọládé. Ó ń gbé yín ṣépè níbi tó wà, ibi tí bàbá Mósè wà, ó máa máa gbé yín ṣépè ni, torí kò ń ṣe bó ṣe fílẹ̀ nìyẹn. Even Akíntóbi Àjàyí tọ́pọ̀lọpọ̀ yín lẹ̀ ń tẹ ní ẹ̀yìn alágẹlú, Akíntóbi Àjàyí agbọ́ Jésù má gbóyìnbó, ó ń gbé yín ṣépè ni, nítorí pé ìpè yẹn ò kì í ṣe bẹ́ẹ̀. Àwọn wòlíì akíkaka wọ́n máa gbé yín ṣépè ni. Ah, ah! Ẹ lè pìtàn Séráfù fèmí, mo ti sọ fún yín. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín, disgrace lẹ́jẹ́, àtàwọn pásítọ̀ wèrè tó ń wá sórí Facebook. Ẹ lọ ṣòṣì yín nínú church yín, ẹ má gbé wá sórí Facebook. Tẹ́ bá ti ń gbé wá, màá máa wá máa kanta yín. Gbogbo àwọn tẹ́ ń lò, orúkọ wọn pátápátá lísìn ṣe rí pé mo dárúkọ Bọ́lá, Ìyábọ̀, Rónkẹ́. Mo ní orúkọ wọn gangan lọ́wọ́ o. Mo ò fẹ́ bá yín fà á ni o, but tẹ́ bá push mi débẹ̀, ah, tẹ́ bá push mi débẹ̀, ìgboro máa dàrú. Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí. N bá ṣe ń là yín lójú, ìwọ tọ́nà bá ní pé o sì máa bọ́ sínú oko arìndìn, wàá ṣàṣedànù, wàá sì lọ lẹ́rí mọ́ Facebook lórí miracle wèrè táwọn church ìtànà yẹn máa ń ṣe. Kò ń ṣàwọn ayọ̀ ni o, mi ń ṣọmọ ayọ̀ ni o. Mo ti lọ rí bọ, mi ò ní church kankan, mi ní mosque kankan, ẹ lè pè tán Séráfù fún mi. Èyí tí mò ń sọ, mi fi bà Séráfù kankan jẹ́, mi fi bà àwọn Pentecost. Ẹ lọ ṣàtúnṣe ní inú ilé yín.